Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́tí láǹfààní láti wò kànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà yín o. Àwọn ọ̀rọ̀ títí ń lọ lọ́sùn lósì ní àwọn ọ̀rọ̀ tó kàn yín, tó kàn èmi, tó kàn gba alápapọ̀ là máa ń ṣe bẹ́ẹ̀ là ń gbé yẹ̀wò. Wọ́n ní ọ̀rọ̀ kan màtún ni tó ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ lọ́tùn, tó ti ń fa àríwò yìí lọ́sìn lórí ẹ̀rọ ayélujára, ní ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ. Kí ni bàbá yìí sọ? Wọ́n ní ní kò pẹ́ kò pẹ́ yìí ní ààrẹ ilẹ̀ Amẹ́ríkà yẹn Donald Trump ló gba ìwé ìrìnnà bàbá yìí, ìyẹn revoke his visa. Bẹ́ẹ̀ ni ó gbà á lọ bàbá yìí. Ó ní ṣùgbọ́n nígbà tí bàbá yìí máa fèsì sọ̀rọ̀ pé àwọn ti rí i, àwọn sì ti mọ̀ pé ó ṣeé ṣe kí irú nǹkan báyìí kó ṣe kí ni ó ṣẹlẹ̀, wípé ààrẹ Donald Trump dẹ́yìn rí yẹn kò mà nífẹ̀ẹ́ àwọn ọmọ ilẹ̀ Áfíríkà pẹ́ẹ̀pẹ́ẹ̀. Bákan náà, bàbá yìí sọ pé lára àwọn táwọn òkú fa gbígba ìwé ìrìnnà àwọn yìí ni àwọn ọ̀rọ̀ tí àwọn máa ń ṣe bẹ́ẹ̀ tí àwọn máa ń sọ sí ìṣàkóso ìjọba rẹ̀. Wọ́n ní bí a kò bá sì gbàgbé, àwọn rèé, àwọn jẹ́ global citizen. Bẹ́ẹ̀ ni bí bàbá yìí ṣe sọ nìyẹn. Pé bàbá yìí tí wàá tẹ̀síwájú, wọ́n sọ wípé this is a petty mind dictator. You see how he deals with his object of hate. Bẹ́ẹ̀ ni English ni bàbá yìí fi sọ pé ẹni tó máa ń jẹ́ pé ó máa ń dá pàṣẹ wà, ó ń dá pàṣẹ nìkan bó ṣe máa ń ṣe ìjọba lélẹ́yìí, pé ẹ rí bó ṣe ń ṣe pẹ̀lú àwọn tó jẹ́ pé kò nífẹ̀ẹ́ rárá. Ó ní bàbá yìí sì tẹ̀síwájú ní kí ilẹ̀ káàárọ̀ òjíire àbí ilẹ̀ aláwọ̀ dúdú náà tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà pààyàn nípakúpa ni. Wọ́n ní àwọn náà rí bó ṣe ń lọ ní ilẹ̀ Amẹ́ríkà lọ́tùn lósì, ṣé àwọn ọlọ́pàá ni, pàápàá jùlọ lásìkò ètò ìdìbò tó gbé ààrẹ Donald Trump tó gbé wọlé. Wọ́n ní lọ́tùn lósì lọ́rí ṣe bẹ́ẹ̀ ló ń lọ. Wọ́n ní ṣé ilẹ̀ Áfíríkà nìkan àbí orílẹ̀-èdè Nàìjíríà nìkan wọ́n ti ń pa àwọn èèyàn? Bàbá yìí sì ní késekése la rí o, kàsàkàsà ń ṣe bẹ́ẹ̀ ó ń bọ̀ lọ́nà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìwé ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló sì ṣe bẹ́ẹ̀ ó gbà lọ́wọ́ àwọn ọmọ ilẹ̀ Áfíríkà. Kílẹ̀ ń dérò nípa ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ? Ǹjẹ́ yìí tiẹ̀ ní ìgbàgbọ́ pé ààrẹ Donald Trump jẹ́ adánìkanpàṣẹ, ìyẹn dictatorship? Kò tún ní ìjọba ìlú lábala yìí, ẹ já pàdé lábala rẹ̀ wí sí kagbọ́ ojú ìwòye yín lórí ẹ̀ títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé. Eré àti àwọn kò ní ọ̀lẹ́dẹ̀ kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.